Àwọn ẹ̀yà yìí ni àwọn ẹ̀yà tá à ń pè ní ẹ̀yà Chimbu. Àwọn ẹ̀yà egungun làbá máa pè ní eégún ará ọ̀run kìnkìnkìn tí wálé ayé wa gbowó ọdún. Bùnmi ní ìṣẹ́jú kan péré.
Let's watch this video so that I have some one or two things to tell.
Kí n tó tẹ̀síwájú, bóyá fún ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tó ń wo ìkànnì Ojútólé Yorùbá TV, bá mi tẹ subscribe button tó wà lókè yìí lórí YouTube tó ti ń wò mí, bóyá orí TikTok ló ti ń wò mí, bá mi follow page yìí, Ojútólé Yorùbá TV. Àwọn àbábọ̀ wọn ni àìrìn jìnnà báyìí náà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bí yẹn bá rìn jìnnà àríbi tó ti ń fọdọ̀ bílẹ̀ jẹun, bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù àbá. Ìmúra àti ìṣesí àwọn ẹ̀yà ikọ̀ fi kankan yàtọ̀ sí eegun òkú, àwọn tá a lè pè ní dead body, àwọn ènìyàn tó ti kú tí kò sì sí ẹran kankan lára wọn mọ́ ju egungun lọ. Àwọn ẹ̀yà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè New Guinea tá à ń pè ní ẹ̀yà Chimbu. Ìròrí àti ìgbàgbọ́ àwọn ẹ̀yà ni pé àwọn ènìyàn àwọn tó ti kú á máa darapọ̀ mọ́ àwọn lásìkò ìgbà tí àwọn bá ti múra báyìí. Ẹ̀mí àwọn baba ńlá àwọn tó ti kú nínú ìlú náà máa sọ̀kalẹ̀ láti wá gbè wọ́n níjà, láti darapọ̀ ojú ìjà kọ àwọn ìlú tó súnmọ́ àwọn tó ń dojú ogun kọ àwọn, tó sì ń kọ́ àwọn lẹ́rú kọ́ àwọn lẹ́rù. Wọ́n tún ń lọ ìmúra yìí láti fi dẹ́rù ba àwọn ọ̀tá tó ń bọ̀ láti wá kógun jà wọ́n. Tí wọ́n bá ti rí wọn tí wọ́n múra báyìí, èyí ó jẹ́ ẹ̀rù ńlá fún àwọn tó ń kógun bọ̀ pé ṣẹ́bọra làwọn fẹ́ lọ bájà ni àbí ènìyàn. Àwọn ẹ̀yà yìí kì í ṣe ẹbọra. Ọgbọ́n àtinúdá láti fi pààrọ̀ àwọ̀ ṣẹ̀rùbọ̀tá ní ọgbọ́n kí wọ́n fi eérú, ìtọ̀ ẹlẹ́dẹ̀, ìgbẹ́ ẹlẹ́dẹ̀ àti iyẹ̀pẹ̀ funfun kún ara wọn láti jẹ́ kí wọ́n rí bí ènìyàn ẹbọra ará ọ̀run kìnkìnkìn. Ìmúra yìí kò wọ́pọ̀ láàrin àwọn ẹ̀yà táwọn èèmọ̀ àwọn ẹ̀yà Chimbu lórílẹ̀‐èdè New Guinea, ṣùgbọ́n lásìkò ìgbà tí wọ́n fẹ́ ṣe ìrántí àwọn ẹni wọn tó ti ṣípò padà, àwọn ènìyàn wọn tó ti kú, ni wọ́n máa ń múra báyìí láti fi ṣe àjọ̀dún àti ìrántí àwọn ènìyàn wọn. Abbas Taiwo Hassan ló kọ tèmi táwọn yẹn mọ̀ sí Ojútọ́lé. Bá mi drop comment sábẹ́ comment section nítorí sí orúkọ àwọn ẹ̀yà yìí àti ìṣesí àwọn ẹ̀yà yìí. Àwọn ẹ̀yà Fúrí rèé lórílẹ̀‐èdè Papua New Guinea. Ọpọlọ ara wọn ni àwọn máa jẹ o. Bí ènìyàn wọn bá ti kú pẹ́rẹ́ báyìí ni wọ́n kó ọpọlọ rẹ̀ jáde kó nínú làákàyè rẹ̀ tí wọ́n sì.